Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wò wá káàkiri àgbáńlá ayé pátápátá. Ẹ̀yin tẹ́ ń wò wá lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ jẹ́ n kọ́kọ́ kí yín wípé a kú àlàjá ọdún. Mo sì dúpẹ́, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ yín èyí tí ẹ dúró tì wá láti bẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò yìí. Lágbára ṣe Èdùmàrè, àní rohun gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Elédùmarè. Ẹ má wàá gbàgbé o, ní gbogbo ìgbà tí a bá ti ní àǹfààní àti máa wà lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti YouTube yìí láti máa bá wa pín, láti máa bá wa share, ẹ jẹ́ kó délé kó dóko, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ ń wò wá ní òkè òkun pátápátá. Ẹ ọ̀ní fòkù yín, ọ̀ní fi ránṣẹ́ sílẹ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, lẹ́kọ̀ọ́ lóko bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kẹ́ni mímọ̀ jọ méjì ọmọ ọdún nísìnyí, ẹ̀kọ́ kì í sì nìyàn. Ṣé rí, ẹ mọ̀ pé ó ṣe díẹ̀ tí ọ̀rọ̀ awuyewuye lórí ọ̀rọ̀ àjọba àjọba ní ìlú Ìjẹ̀bú tó ti ń jẹyọ jáde. Ó wá le gbọ̀ngbọ̀n lásìkò ìgbà tí gbajúgbajà òǹkọrin fújì ní ìyẹn Alhaji Wasiu Ayinde K1 The Ultimate Marshal, táwọn náà jáde láti du oyè ìpè àwọn náà lẹ́tọ̀ọ́ sí oyè. Ó ṣe díẹ̀ ń dá sí ọ̀rọ̀ yẹn púpọ̀, tó jẹ́ pé bí n bá kọ̀ rí àwọn some little little information, mo kàn máa ń gbé wá fún ẹ̀yin olólùfẹ́ wa ni. Ó máa kọ́kọ́ rí bẹ̀ ná, ká yọwọ́ Alhaji K1 The Ultimate, ẹ jẹ́ á yọwọ́ ẹ̀ kúrò ná. Oyè ọba Àwùjalẹ̀ kì í ṣọba kékeré nílẹ̀ Yorùbá. Fún ìdí èyí, ká tó rí èèyàn fà síbẹ̀, a kò lè fa èèyàn kan ṣá. Àwọn èèyàn ó pọ̀ tí wọ́n ó díje dupò sí ipò oyè yẹn gan-an ni. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí kábíyèsí ìyẹn ọba Síkírù Adétọ̀nà, láti ìgbà tí wọ́n ti wàjà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe gan ní ká máa sọ pé kábíyèsí yẹn wàjà, pé ká sọ pé kábíyèsí kú, nítorí pé wọ́n ṣe nílànà ìṣẹ̀ṣe lọ́dọ̀ tí wọ́n ń bẹ̀. Oníkálukú òun náà ló ní ẹ̀tọ́ sí ọ̀rọ̀ tó bá sọ. Ojú ìwòye tí mo fẹ́ jẹ́ ká wò, àwọn ìdílé Fìdípọ̀tẹ̀ tí oyè yẹn kàn, wọ́n ṣe ìpàdé. Nínú ìpàdé tí wọ́n ṣe, olórí ẹbí wọn wà ń bẹ̀. Fọ́nrán fídíò yẹn ni mo rí tí mo ní ẹ jẹ́ n wá sọ̀rọ̀ lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń sọ̀rọ̀ jáde pé Wàsíù Àyìndé kì í ṣọmọ Ìjẹ̀bú, Wàsíù Àyìndé K1 kì í ṣe ọmọ ìdílé ọba Fìdípọ̀tẹ̀, Wàsíù Àyìndé kò lẹ́tọ̀ọ́ sí ọba. Ó ṣe jẹ́ ẹ̀sìn yìí. Nígbà tí ọba Síkírù Adétọ̀nà tí wọ́n fi Wàsíù Àyìndé jẹ olórí ọmọ ọba, lẹ́yìn ìgbà tí bàbá tó ní Ọ̀túnba Ṣùbọ́mi tí wọ́n ní FCMB yẹn tí wọ́n wàjà àti wọ́n kú, tí wọ́n wá fi K1 The Ultimate tí wọ́n fi jẹ olórí ọmọ ọba, kò sẹ́ni tó sọ̀rọ̀ nígbà náà wípé kò ń sọmọ ọba, wípé kò lẹ́tọ̀ọ́ sọba. Ó fìyàn jẹ olórí ọmọ ọba, ṣé kì í sọmọ ọba ni? Ẹ fìyàn lẹ̀. Nígbà tí ìyá ẹ̀ kú, tí ìyá K1 tó kú, Ẹ mọ̀ wípé àṣà kan jáde, ẹ wọ́n lọ ganu sí i. Ó sọ̀rọ̀ kan, ó ní ẹ ilé bàbá òun ní Fìdípọ̀tẹ̀, wọ́n rí yẹn ń bẹ̀, wọn ò lọ síbẹ̀, ilé tọ̀dọ̀ òun bí lọ́wọ́ ganu sí. Bẹ́ẹ̀ sì rèé, àwa yìí là ń sọ wípé kì í ṣe ọmọ ìdílé Fìdípọ̀tẹ̀. Nígbà tó sọ̀rọ̀ yẹn, they never antagonize him. Nígbà tí ó sì wá rí wípé ó yí ọba yìí, ó yí kan ìdílé Fìdípọ̀tẹ̀, ọmọọba sì lòun náà, wọ́n sì fi jẹ olórí ọmọọba. Olórí ọmọọba tí wọ́n fi jẹ yìí kì í ṣe oyè tó jẹ́ wípé kò ní àǹfààní àti má díje dupò, nítorí wípé ó fi wọ́n wípé ọmọọba náà lòun náà. Látìgbà yẹn ni awuyewuye wa ń bẹ̀rẹ̀ sí jẹyọ jáde. Ọmọye ni, kì í sọmọye ni. Well, it is well known sí gbogbo àwọn tí wọ́n bá súnmọ́ Alhaji. Ohun tí mo fẹ́ fàyọ jáde ni wípé bí ò bá dé ojú ṣúṣu tí wọ́n máa sọ pé fùrọ̀ ńlá yìí, òótọ́ ni Yorùbá sọ o. Nítorí pé gbogbo ìgbà tí àwọn nǹkan yẹn ṣẹlẹ̀ tí mo fà jáde, nobody come out láti wá tako K1 The Ultimate. Kò sẹ́ni tó jáde o. Ọ̀rọ̀ wá di ọ̀rọ̀ Olóyèdé pé wọ́n fẹ́ jọba. Lóòótọ́ o, lóòótọ́ o, Alhaji fúnra ara àwọn náà sọ, wọ́n ní wọ́n ń wò ó torí ìwà wọn, wọ́n sọ pé bákan bákan, wọ́n ní nígbà téèyàn ò bá ti gba arìndìn fúnyàn lẹ́lòmíì máa sọ pé èèyàn kanra àbí èèyàn burú. Oníkálukú ló ní mi ò mọ bí mi bá ṣe gbé e kalẹ̀, ló ní right sí nǹkan tó bá ṣe. Now, ó wá depend lórí community tó bá wà, tí wọ́n bá accept, tí wọ́n bá accept, good. Then wọ́n accept ẹni, ẹ jẹ́ kí K1 The Ultimate kóun náà wà láàrin àwọn tó máa screen náà. Ìpàdé tí wọ́n ṣe nínú family house Fìdípọ̀tẹ̀ of recent, tí kí lórúkọ ẹ̀, olórí ẹbí yẹn, mọ̀lẹ́ olórí ẹbí wọn tí wọ́n wà ń bẹ̀. Ṣé mọ̀ pé gbogbo ọmọkùnrin tí wọ́n bí sínú ìdílé Fìdípọ̀tẹ̀ pátápátá ló ní ẹ̀tọ́ sí oyè yẹn? Even though olórí ẹbí fúnra ara wọn, wọ́n lè sọ pé àwọn náà fẹ́ jọba. Yes now, àwọn náà nẹ́tọ̀ọ́ sí. Ìgbà kan ní K1 ló ti gbé, ó gbé ìjọba ìpínlẹ̀ Ògùn àti ẹbí Fìdípọ̀tẹ̀, Ìjẹ̀bú Òde local government, commissioner for chieftaincy and local government ló wọ́ wọn lọ sílé ẹjọ́ wípé báwo lòun ò ṣe ní wà nínú àwọn tí wọ́n fẹ́ screen, so they should stop the screening for now. After then, ó tún sọ pé òun ò ṣẹjọ́ mọ́. Wọ́n máa mú ohun ọ̀ní mu, ẹjọ́ wà láàrin àwọn screening náà. Ẹ wẹ́, ẹ jẹ́ kí n fún yín ní fọ́nrán fídíò ìpàdé tí wọ́n ṣe níbi ìdílé ní ilé ẹbí Fìdípọ̀tẹ̀ nílùú Ìjẹ̀bú lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ kò ṣàwùjalẹ̀ yìí. Ẹ mọ̀ pé bí yẹn pọ̀yánrin náà bó ṣe bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́ nìyẹn. Ó ní iye ọdún tí wọ́n lò kó tó di pé wọ́n jẹ́ Aláàfin Ọ̀yọ́. Yánpọnyánrin àti ìjà tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ kò yanjú títí dìsìn, débi wípé Báṣọ̀run ìlú Ọ̀yọ́, láti ìgbà tí Ọ̀wọ́adé tó ti gorí àpèrè, Báṣọ̀run ò fẹsẹ̀ tẹ Ọ̀yọ́. Kí n sọ pé wọ́n ò tí ì fẹsẹ̀ wọn tẹ Nàìjíríà gan. Ó wá possible kí wọ́n ti fẹsẹ̀ wọn tẹ Nàìjíríà, ká má mọ̀ bí pé wọ́n ti wà nínú Nàìjíríà, kí wọ́n má lọ sọ́yọ́. Imagine, Báṣọ̀run is the second in command to Aláàfin Ọ̀yọ́. Tí Aláàfin Ọ̀yọ́ ò bá sílẹ̀, nítorí àwọn kì í jẹ adelé lọ́yọ̀ọ́. Bí Aláàfin Ọ̀yọ́ bá wú àjà, Báṣọ̀run ló máa bọ́ sípò adelé. Ó pín àwọn Ọ̀yọ́ Mèsì méjèèjì, ó pín wọn yẹ́lẹyẹ̀lẹ. Àwọn olóyè tó jẹ́ bí olóyè gbòógì tí wọ́n wà pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ títí dìsìn, wọn ju mẹ́ta sí méjì lọ, Sàámù àti bí olóyè mẹ́ta méjì míì sí. Àwọn Ọ̀yọ́ Mèsì méjèèjì, wọn pín yẹlẹyẹ̀lẹ nítorí pé wọn kò fọwọ́ sí. Ẹ má jẹ́ kí wọ́n yọ ẹnìkan, ẹ jẹ́ kí wọ́n screen wọn together. Tí wọ́n bá screen wọn together, tí oyè yẹn ò bá wá já mọ́ ẹnìkan lọ, á mọ̀ pé tọ́ òun wà lára àwọn tó screen ni o, òun kò náǹfààní láti jẹ ọba yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọba ni wọ́n joyè náà ló máa doyè, ẹnìkan ló máa já mọ́ lọ. Ẹ wo, ẹ lọ wo fọ́nrán fídíò níbi tí wọ́n ti ṣèpàdé ní ìdílé Fìdípọ̀tẹ̀. Ẹ má gbàgbé láti bá wa like, láti bá subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n YouTube yìí títí dìgbà tá a fi pàdé. Ayọ̀ àtàláfíà láti pàdé. Ẹ lọ wo fọ́nrán yìí.
Gbogbo ilé ti jókòó.
A fẹ́ bẹ̀rẹ̀ àdúrà náà báyìí láti fi ṣíde ìjókòó náà. Ta ló lọ bá Múyìwá sọ̀rọ̀ lọ́rùn yẹn? Ẹ pè fún mi. Máa ṣọ́ra o, iṣẹ́ òṣìṣẹ́ bàbá kúrò níbẹ̀ ní kíákíá o. A ti fi ṣọ́ọ̀ṣì lẹ̀ sí post office, a ti fi mọ́ṣáláṣí lẹ̀ sáàrin ìdẹ́wọ̀n. Ilé Ṣàngó wà lẹ́yìn mọ́ṣáláṣí o. Pẹ̀lú ìgbésẹ̀ ìṣèlú lágbóolé, ẹ̀ má ti ká fújà pẹ́ta o. Láṣẹ àwọn àgbàlagbà, bóyá alágbo ló máa ṣàdúrà fún wa, bóyá aláṣẹ ló máa ṣàdúrà fún wa. Kábíyèsí aláyélúwà tàbí kí n gbé máìkì lé lọ́wọ́. Àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá. Kábíyèsí aláyélúwà alágbo. Smaller, smaller, fúnra ẹ sọ̀rọ̀ fún ẹ̀rí lọ. Múyìwá ó wá sọ̀rọ̀ tàbí mo rí ni. Sẹ́yìn lẹ rí àbẹ́mi. Ìdálẹ́gbẹ̀ẹ́ pàpà orí ènìyàn. Báwa sọ.
Ẹ bá mi ṣèyí sí o. Mo kí dédé ọmọọba pátá o. Ìbà kọ́dá o, ìbà ṣẹ̀dá nínú. Ìbà ọlọ́kùnrin, ìbà obìnrin o, ìbà ọmọdé, ìbà àgbàlagbà o. Egungun lé òrìṣà ọjà ìbára nínú wáyé o. Ìbà wọn rí dákàràdá, ìbà wọn rí tẹ́ kára tẹ̀ wáyé o. Dídá àwọn aláyé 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 alárè ti papòdà, ìbà títí rẹ níbẹ̀ níbẹ̀ o. Ìbà rẹ má wà lórí àpèrè náà náà, ìbà dídí rẹ níbẹ̀ o. Ṣàpàlà ọ̀gá ìjòkó bí mo ṣe kàkó gbẹnu ẹ̀wúrò ìbà rẹ níbẹ̀ o. Aláyélúwà Adémi ọ̀fìn pọ̀tẹ̀ ìbà rẹ níní. Ọba Adéọ̀nà Fùsìgbòyè ìbà rẹ níní o. Ọba Àlíyé Ògúnnáìkè Adémọ́lú Ìlúwọ̀gà ìbà rẹ níní o. Dédé ọmọ rétàrà ọba Adémúyẹwò Fìdípọ̀tẹ̀ jáde ìbà dídí rẹ níní. Ìbà wọn retún lọ retún lọ bí rà tún lọ níwájú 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 náà ń ṣe ìbà dídí rẹ o. Ọmọdé bá jùbọ̀ kìtìkẹ̀rẹ̀ sí ẹ̀ máa rò kó talẹ́. Ilẹ̀ òpó ní ọ̀tẹ̀ tí alẹ́nu má fọhùn oríra tí ń dára tí ń gbè má kọjú pẹ́ ní mi ní kálukàlù. Dídí rẹ rà pè nínú nípàdé rà máa ṣe nínú rẹ̀ aláyélúwà onímọ̀pọ̀ fìmọ̀pọ̀ lórí ẹbí Fìdípọ̀tẹ̀ ìbà rẹ níní o. Ẹ kíláàpù ìbà rẹ níní o. Ó ṣí ilé ọ̀rẹ́ ilé ìbà rẹ níní o. Ẹ̀dá wọn yẹ ní kẹ̀lé kọ́ máa dúró owó kọ́ máa dúró ọmọ kọ́ máa dòfò ojú rẹ ni o.
Àṣẹ.
Wọ́n jẹ́ kó bí máa ní láṣẹ ní.
Àṣẹ àríwá.
Ìrá máa ṣe nínú àìṣó máa tukú máa rọ̀ o.
Àṣẹ.
Ẹ kọ́kàn ẹni kó máa balẹ̀ o. Á kẹ̀ máa fi iṣẹ́ àṣemọ́ o. Ẹ ọdún ń lọ rópin wọ́n á ní fi ẹnì kọ̀ọ̀kan ni wọ́n ní fi kásẹ̀ ọdún òwe o. Ọdún ayọ̀rá máa máa ṣe o. Tó o.
Bó ṣe rí ló máa rí, èyí bó ṣe rí ló máa rí, èyí orí
Mo kí gbogbo ẹ̀yin ọmọọba látòkè délẹ̀. Mo ti kábíyèsí bẹ́yìn náà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àṣeyè la máa ṣe o. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ọmọ wa náà máa yìí tó máa yanjú o. A ní ṣubú dànù o. Gbogbo àgbààgbà wa wọ́n ìfẹ́ fún wa o. Mo gbà pé Ọlọ́run máa ń gbọ́, ó dẹ̀ máa ń gbàdúrà, ó dẹ̀ ń gbọ́ ẹ̀bẹ̀ wa. Torí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni mo rò pé ẹni tó dàgbà jù nínú ẹbí yìí, Alhaji Adamson, ni wọ́n wọlé. Ọlọ́run bá ẹ ṣé o. Ọlọ́run bá ẹ ṣé o. Ọlọ́run bá ẹ ṣé o. Bàbá, àlàáfíà túbọ̀ fún yín o. Ẹ sì pẹ́ fún wa o. Ẹ ní dàgbà yà o. Kókó ọ̀rọ̀ tó mú wa jókòó lénìí kò tí ì ju alẹ́ ìjẹta sí àná yìí náà.
Là ń ronú wípé gbogbo ọ̀rọ̀ tó ń lọ nípa ọ̀rọ̀ ọmọ wa Alhaji Wàsíù Àyìndé ìpè kò ń ṣe K1 The Ultimate, olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú, òun dẹ̀ tún ní Ọ̀túnba Àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀. Tí à ń rí oríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára bóńkáyé, a rò pé kò tẹ́ wa lọ́rùn. A fẹ́ fi àsìkò yìí sọ gbogbo àgbáńlá ayé wípé Alhaji Wàsíù Àyìndé Adésànyà Ọmọgbọ́láhàn Marshal Anífowóṣe wípé ọmọ nulẹ̀ wa ń bì ní ọmọ ọkọ ní kò ń ṣe ọmọ àlè bí o. Tá a bá rí lára àwa ń bí tó ń wò wípé ẹ̀wọ̀n mọ bó ṣe jẹ́ bí ẹjọ́ mo fi ó ṣí ìdípọ̀tẹ̀ mo fi bẹ̀ yìí wípé kẹ wá sílé, kẹ wá ìjọba máa ṣe mítìnì, kẹ wá sọ ìtẹ́ bá rí tó nípa ẹ̀ kí ẹ̀ka lè jọ gbé yẹ̀wò. Ṣùgbọ́n gbogbo àtàwà ń lé tà lè wà ń gbà yìí ju àwọn táwa ń gbà yìí lọ, àgbà yìí pé ọmọ nílé yìí gbogbo orígun.
Ọmọ wa ni
Tó ń di èyí, àfẹ́kẹ́nì kankan láti ta máa bu ẹnu àtẹ́ lù. Àfẹ́kẹ́nì kankan láti ta kan máa bu ẹnu àtẹ́ lù. Kò ń ṣe ìwà tó dáa. Nídìí èyí la ṣe ní ká ní mítìnì ní yìí kí gbogbo ilé mọ̀ ìwò ló dẹ̀ fọwọ́ sí wípé Alhaji Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn Adésànyà K1 The Ultimate.
Ẹ̀ka láyé o.
Wípé ọmọ ọkọ ni kò ń sọmọ àlè nulẹ̀ yìí o. Ẹ ṣé.
I think at this junction I have to. Well, I think at this junction I have to express myself in both Yoruba and English language. For those who do not understand Yoruba, to be able to understand the English language. Because I believe this thing we are doing will go viral. And in as much as we have different languages in this country, and we want different people to understand what we are talking about, so we have to say whatever we want to say in English language. Most especially what our Olori has just said. We have to interpret it into other languages for many people to understand what we are saying. So at this junction, I want to give honor to the Olori Ebi and also the elders in council. Our Olori Ebi is the king of Imope land, the Gbadewolu one, and we have the Yeye here. We have the chairman on a seat. We have the Yeye here. We have the elders in council. We have Alashe Fidipote here. We have our elderly people here, and we have the youths. The youths, where are they? Up youth! Up youth! Yes. God bless you. And thank you so much. Also, we have Alhaji Adansin Adedeyin, the chairman of this ruling Fidipote ruling house. We have the Olórí Fidipote ruling house, and myself talking, I am the secretary to Fidipote ruling house, and we have the treasurer here, we have the elders in council, and this is our elderly father, Prince O, yes, Prince Olufolade, and we have the royal wives here. So we also have our elderly woman, Ekla, yes. We have Ekla here, yes. Yes. I have to translate what our honorable has just said now, that Alhaji King Wasiu Ayinde Marshal is the true son of this royal family, a bona fide son of this ruling house. And apart from that, he has done a memorable things in this palace. As you can see, this palace, he is the one that renovated every angle and corner in this royal palace. And see, he is the true son of this palace, and he has been doing so many good things in this palace. And also, we had several informations on social media concerning Alhaji King Wasiu Ayinde Marshal that somebody brought him from Ekiti, and somebody brought him from Epe, somebody brought him from different angles. We want to say it now categorically that Alhaji King Wasiu Ayinde Marshal is a true son of this ruling house, which is Fidipote ruling house.
Má worry.
Once again, I want to repeat myself because many people may not understand what I'm saying. I'm saying it categorically that contrary to the information on social media that Alhaji Wasiu Ayinde brought in from different places, we are saying it as the true children, son, father in this royal blood, that Alhaji King Ayinde Wasiu Ayinde Marshal is a true son of the soil, is a true son of this ruling house, is a true son of Fidipote ruling house.
Mo ń ṣe, ẹ má worry. Wá, wá. Ẹ máa wò ó ti yín à.
In addition to that,
Má dá lóhùn jàre, wàhálà yín pọ̀. Ṣé ọmọ nǹkan tó ń bọ̀ ni?
In addition to that, I want to use this medium to inform any member of this family that is not clear about the lineage of Alhaji Wasiu Ayinde Marshal. We want to tell the person to come to the royal meeting. We do have our meeting second Sunday every month. So he or she should come and we'll be able to explain, give the person, we have a written document we can reference to. So we don't want any one of us to bring out or to speak out or to give false information about our dearly son. Is that okay? And also, we want to use this method also to tell those who speak fake information, bring out fake information on social media, that they should stop those informations because the information is null and void. So now we want to stand on our two tentacles to confirm again that Alhaji King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Adésànyà Marshal is a true son of the ruling house. Ẹ nígbà yìí mo kí gbogbo ilé o, ó dàbí pé wọ́n ní kẹ́ni tó bá sọ ìbò ilé àná ẹ̀ á tún mọ̀ ẹ̀. Ẹ gbogbo guest artist àtàárọ̀ òun la fẹ́ sọ ní èdè Yorùbá, pàápàá jùlọ àti wọ́n Jẹ̀bú o, mo kú Jẹ̀bú o. Ẹ wọ́n ti kí kú sọ̀jẹ̀bú òun àti mi sọ látàárọ̀ rí fọ ọmọ ẹni Akọni ọmọ ni ọmọ ọ̀rọ̀ bí kó jẹ́ ọmọ rẹ̀ tún lè ṣe ìyẹn ọmọ ẹni Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láwọn Marshal rántí ń sọ awuyewuye lórí ẹ̀ lóríṣiríṣi, pàápàá jùlọ ẹ bá wò dédé orí social media, wọ́n ti bà lórúkọ jẹ́. Ẹni rán bí yàrá ìyá ẹ̀, rán ìbí yàrá ìyá ẹ̀ ní kò tí dáúlà ìyẹn gan pàtó ẹ̀. Ẹnìkan sọ mi ní ìwọ sẹkítì mo ní yẹn ní ìwọ òjókòó rí bẹ́ẹ̀, ẹni rán gbé wá láti Èkìtì rí bárẹ̀ ní kí bárẹ̀ kú ilé àná tí wọ́n gbójú wíńdò gbé bárẹ̀ jáde ọ̀rá wá sí. Mo wá jẹ́ kí nìkan yé wọn. Mo ní pé níjọ́ tí abanijẹ́ bá dẹ́kun ìbànìyàn jẹ́, mo ní jẹ́ ẹni tiẹ̀ náà máa bẹ̀rẹ̀. Mo wá béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣé lójú ẹ̀ ni? Ó ní wọ́n sọ fóun. Mo wá sọ fún wọn pé wọ́n sọ fún ẹni, ó ò dẹ̀ ṣèwádìí, ìwọ náà wá sọ kiri. Mo wá ní pé ìṣẹ̀lẹ̀ jọ ń ba ẹnì yẹn jẹ́. Mo ní èmi ní akọ̀wé Fìdípọ̀tẹ̀ mi, kò dẹ̀ sí dọ́kúmẹ̀ntì tó wà nílé Fìdípọ̀tẹ̀ yìí tí kò sí lọ́wọ́ mi. Mo ní gbogbo ẹ̀ ni mo yẹ̀wò ní fínífíní tí àkọọ́lẹ̀ wà ń bẹ̀. Mo nígbà tí èmi gan wà kékeré ni Alhaji Wasiu Ayinde máa ti wá pẹ̀lú àti ìyàwó àtọmọ wọ́n máa ti wá ń ṣe léyà nínú agbolé. Mo ní bàbá tó bí mi lọ́mọ gan sọ fún mi wípé mo wá sọ fólúwẹ̀ pé ọjọ́ ọ̀rọ̀ tí tò. Mo ní ṣùgbọ́n ọmọlé ni, ẹnikẹ́ni tó bá ní kì í ṣe ọmọlé, èmi lákọ̀wé kó wá bá mi. Ibẹ̀ la parí ọ̀rọ̀ yẹn sí báyìí. So ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ kí a jọ máa fi ohùn ṣọ̀kan, ẹ má jẹ́ àdàlẹ̀ ara wa, nítorí pé àwọn kan náà wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ kan wípé ẹ Aláàjì yẹn kìnìkan kìnìkan, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Alhaji Wasiu Ayinde, níbikíbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ wọn, bàbá ti wà ń bẹ̀, ẹ jẹ́ ká padà tó máa sọ fún wọn wípé ọmọlé yìí ni wọ́n. Ọmọlé Fìdípọ̀tẹ̀ tó bí wọn kó wá síbí o, ọmọ tó bí lé Fìdípọ̀tẹ̀ ni wọ́n, wọn kì í ṣe tó wá tán lé Fìdípọ̀tẹ̀, nítorí pé àwọn kan tẹ̀ fi gbé kíni kan, wọ́n ní bàbá àfin gẹ́gẹ́ ló mú ìyá wọn wá, ló ṣe kíni kan wá, gbogbo ẹ̀ irọ́ ni. Ọmọ ilé tó bí nínú ilé ni wọ́n. Ọmọ Adémúyẹwò Fìdípọ̀tẹ̀ òun ni Alhaji Wasiu Ayinde Marshal. Ẹ ṣeun.
Àwọn ọmọ Fìdípọ̀tẹ̀ nílé lóko. Mo kí wọn o. Wọ́n ṣe wọn kú àdúró tì mí. Wàsíù, wọ́n ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ dédé rọ́ọ̀mù náyé wọn. Wọ́n bá yá ara wọn jẹ́, wọ́n ń bọ̀nìyàn jẹ́. Ẹ má ẹ gbé mi, gbé jókòó mi kí n jókòó dáadáa. Torí ẹsẹ̀ yẹn, ẹ̀dẹ̀ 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 gùn ẹ̀dẹ̀ múrọ̀ dáadáa. Ẹ lóo, ṣé ń gbọ́rọ̀ mi náà yìí? Wàsíù sọmọ àlè ní 1956 iye máa dákàrà lẹ́nu lórí láti àjẹlẹ̀ kí máa kiri wá di má bò kí máa bọ́n lé bàmí yọ bàmí ẹ̀yìn àfẹ́ àti bàrẹ̀ àti bàmí àfẹ́ kọ́ máa fọ sẹ́lísẹ́lí kí ló wá débi kìí sínú kiri àkàrà láàárọ̀ kùtùkùtù lọ́jí dákàrà lé mi yé mi lè gbé lé mi lówó bí ẹ̀mí lọ sukùlù ní sùlọ̀ lọ́sàn-án yìí mi lọ ní St. Peter nígbà náà sùlọ̀ lọ́sàn-án rí mo ń lọ kó má bẹ̀rẹ̀ sí ní fún mi lówó ibà Wàsíù bẹ́ẹ̀ ká fọ ohun rẹ̀ lẹ́bi mi tó máa ma wọ́n mọ́ra kó máa láyé kó máa ma kí mi kó wọ́n máa ma wú nfẹ́ lẹ́yìn orí mi orí gàrí ni kó máa ma wú nù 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 ó bá kí mi jí tó kíláàsì mo fi ṣe àkàrà kí mi nínú ilẹ̀ ẹ kó bá dọ̀là lọ tètè lọ sùkúlù o má tún wà náà la tún wà bọ́ wọn wọ́n tún máa mọ́wọ́ mi ìgbà náà ayé títì tọrọ róhùn wà kọ́ máa mú mi. Ṣùgbọ́n ní ìdẹ́ ń gbọ́ dédé ó ṣì ọ̀rọ̀ rọ́msọ káàkiri ayéwèé ṣéwèé dáa àwọn bàájẹ́ bàájẹ́ ọmọ alẹ́ rí ṣé Ọlọ́run bàjẹ́ tí ẹ bá bà wá jẹ́ ọ̀gbọ̀nà mi yọ ìbàjẹ́ òràn wọn ṣe o ìbàjẹ́ òràn nǹkan ṣe wàláì mo ń gbọ́ túbọ̀ fún fèrè yẹn. Wà pẹ́ mi Mi náà kó kí Wàsíù de kọ́ fọ́ ìjọ wà létẹ̀ níbẹ̀ yìí, ìjọ wà létẹ̀ níbẹ̀ kí n fọ́ Wàsíù ọmọ dandan náà nà bí máa gba níkò bí máa ṣe kí wọ́n bá ti délé wọn níbi má kò. Alhamdulilayi, mo dúpẹ́ o, mo bẹ́ẹ̀ dúpẹ́ Wàsíù. Ọmọ burúkú rẹ̀ jókòó bẹ́ẹ̀, ọmọ adé ẹ máa jí kí n wọlé, kí n máa fọ́ máa jí àjẹ kó má bàa sílẹ̀kùn mi, kí n máa wọlé lọ́gbọ̀n. Sọ̀rọ̀ mi yẹn yé wẹ́n, ẹ jẹ́ kí mi pẹ̀lẹ́ kí mi jókòó sí wọn rẹ̀ yẹn wọ́n ní jẹ́ kálẹ̀ sọ̀rọ̀ ẹ̀rọ ẹnu rẹ̀ tẹ́ máa bọ̀ sọ̀rọ̀ ẹnu ẹ. Ayé òní mú wa o.
Ẹ̀kí láàbù ọba sọ̀rọ̀ ẹni rẹ̀.
Ayé òní sílé ilé bàbá dúró má bá nínú obìnrin kó bá kó wá sí ìwé fọ ẹ̀ sọmọ Fìdípọ̀tẹ̀ lóhùn wà. Tó bá jẹun ní Ìjẹ̀bú-Òde yìí, ọkọ̀ máa yàn lóhùn gbé mi lọ́sàn-án. Tó bá jẹun ní Ìjẹ̀bú-Òde, ọkọ̀ máa yàn kó máa gbé lọ́sàn àbí gbé máa jídùn kó máa gbé lọ́sàn wọ́n rẹ̀. Dédé wọn ọmọ wọn máa sórí rẹ̀ náà yé. Dédé ní bá fẹ́ nu sọkúsọ ń fọwọ́ sí i. Ah, kí ló dé? Òun kọ̀ọ̀rẹ́ náà yé. Wọ́n ẹ̀ aeroplane fẹ́ pọ̀ kí èkó sáyé máa sa torí tí wọ́n ẹ̀wọ̀n olórí burúkú wèlé. Lè ṣe kó sá. Pé kọ́ ọ̀pọ̀ níjọ́ ẹ̀ ní dédé rẹ̀ àjókòó á lè rí ìjókòó jókòó. Àbí wáyé àbí bẹ́ẹ̀ kọ́. Kọ́ńtà mi sọ oríṣiríṣi inú rédíò mi jọ́ lè bẹ́ẹ̀ ká kí n fọ ọmú ẹ wá. Kí mi ya wẹ́wẹ́wẹ́ nú rédíò ṣùgbọ́n ẹ̀ ṣèṣe. Ṣùgbọ́n Ọlọ́run fún ẹ má gbèsè ọ̀rọ̀ wọn ẹni bá gbọ́ kó sọ ẹni rẹ̀ gbọ́ àgàgà aláṣẹ Oòduà yẹn bá mi sọ ohun kó máa mú wọn máa sọ o. Kó máa mú wọn máa sọ o aláṣẹ Oòduà mo láìkí rẹ̀ yeye ṣùgbọ́n dédé ọ̀rọ̀ ló máa ń sọ yẹn ẹ bẹ́ sí mi lọ o nípa ọ̀rọ̀ Wàsíù o ẹ̀fọ́ kó mú wọn máa sọ kó máa mú wọn máa sọ o kó máa mú wọn máa sọ nítorí lè dídé lè bá dúró ní bàbá dúró ní kọ́kọ́ Wàsíù sọmọ fáwọn náà máa wà kọ́ wa dára pọ̀ wọ́n wá dára pọ̀ mọ́ ọmọ ọkọ̀ Fìdípọ̀tẹ̀ àgbàwọ̀ olórí burúkú ẹ̀dá tó ń mú wọn ṣe é tẹ̀lé ẹ̀lẹ́ wọn lẹ́dàá o.
Ìjókòó wa náà lórí gbogbo awuyewuye tó ń lọ lórí social media náà ni. A fẹ́ bá ọ̀pọ̀ jáwùrà nítorí pé gbogbo tí oníkálukú sọ pátápátá òun náà là ń gbọ́. Ṣùgbọ́n a fẹ́ fi yé gbogbo ayé lénìí lórí nǹkan tí gbogbo àwọn ọmọ Fìdípọ̀tẹ̀ ní tilé tó kó tí a fẹ́ kó dá ayé lójú, òun náà ni wípé Alhaji Abdulwasiu Ọmọgbọ́láwọn K1 The Ultimate. A bí nínú ilé Fìdípọ̀tẹ̀ yóò sì jẹ́ ògìnú ọmọ ń bẹ̀. Fún gbogbo àwọn tí wọ́n ń sọ oríṣiríṣi àti wọn tí wọ́n ń pa ìtànkítàn, àwọn fàsìkò yìí ń sọ fún wọn. Ẹni tó bá mọ̀ pé bàbá òun jogún nǹkan lẹ̀ fóun nípa ìtàn ilé Fìdípọ̀tẹ̀, kó jáde kó gbé wá kó máa bọ̀ sí ojú Ìṣàgbọ̀lá. Tó bá ti jẹ́ pé lóòótọ́ royal blood ni ẹ́, ìwé ìtàn yòówù tó o bá gbá ńlẹ̀ máa gbé bọ̀ ńlé o, má gbé inú ìta máa sọ̀kò burúkú sílé o. Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ wà lókèèrè pátápátá, àní fojú sunkún ìkankan nú yín o, àní ní faragbà wẹ̀ yín o. Afẹ́kẹ́ mọ̀ yín pé gbogbo bí lè ṣe ń dá tó ń dá, àwọn èèyàn náà ló ń túnṣe o. Àwọn kan ti túnṣe níjẹta kó tó dànà, àwọn kan náà ló ń túnṣe látànà kó tó tún dè ní o. Àwa kan náà iṣẹ́ ẹ̀kú ṣẹ́kù sí lọ́wọ́ lénìí táà náà ń ṣàtúnṣe lórí ẹ̀. Ẹ má jẹ́ kí á gbé ẹ̀yìn odi ká máa sọ̀kò burúkú sínú ilé o. Orin ó kọ́ nǹkan tó pọ̀ sínú o, ṣùgbọ́n ká lọ mọ̀ yìí pé ẹni tó bá ti ṣe dáadáa yóò padà rí dáadáa o.
Àmín.
Alhaji Wasiu Ayinde ọmọ bíbí inú ilé Fìdípọ̀tẹ̀ ni o.
Láìsí tàbí ṣùgbọ́n o. Mo tẹ̀lé social media díẹ̀. Èyí ọmọkùnrin kan tó pèrè ẹ̀ ní ọmọ Balógun àbí kí ló pèrè ẹ̀ nílùú Èkó. Olóhùn Bísóyè ọmọ Òṣòdì. Olóhùn Balógun Èkó. Mo fẹ́ kó fi àsìkò yìí gbọ́ ọ̀rọ̀ mi dáadáa. Ó mọ orin Wàsíù Àyìndé kọ dáadáa, ó dùn lẹ́nu ẹ̀. Bó dẹ̀ ṣe dùn lẹ́nu ẹ̀ yẹn náà, jẹ́ kó máa dùn lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n tàbùkù o fẹ́ni tọ́lọ́run gbéga o. Ẹni tí Ọlọ́run bá gbéga fúnra ara ẹ̀, ohun Ọlọ́run ló ṣe ṣe bẹ́ẹ̀ fún o. Tírú ẹ̀ bá wù ẹ́, wàá tọrọ ẹ̀ ní o. Tí oríire bá wù ẹ́, wàá tọrọ ẹ̀ ní o. Má bú aṣíwájú, má pẹ̀gàn aṣíwájú, kí wọn náà kó lè bá lẹ́yìn rẹ o. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá pẹ̀gàn aṣíwájú ẹ̀, tó bá ń rọ ọ̀rọ̀ aṣíwájú bákan bákan, ìpadà sí onítọ̀hún kò ní já síbi rẹ o. Àṣepè fẹ́nikẹ́ni o, ṣùgbọ́n ìwọ tó o bá ń ṣe blogger, wàá máa rí tiẹ̀ ṣe o. Iṣẹ́ tí wọ́n bá gbé fún ẹ, ronú pé tí ẹ̀dá kan ò bá lè mú ẹ, Ọlọ́run á mú ẹ o. Má bà tèèyàn jẹ́ o, má sọ̀rọ̀ òdì sẹ́nikẹ́ni o, nítorí pé nínú Bíbélì pàápàá, ìwé mímọ́ ní pé ká wádìí ohun gbogbo dájú, ká mọ ètò ń ṣe òdodo láti dìmú ṣinṣin. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ oríṣiríṣi kò bá kù gbé ọ̀rọ̀ yìí, ẹ kàn ń pẹ̀gàn lásán ni. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Irú ọmọ bíi Wàsíù Àyìndé bá yọ lágbolé yín, gbogbo iná lè máa pọ́n lé. Ó yọ lágbolé wa, inú wa sì dùn sí i. Bàbá wa Síkírù Adétọ̀nà, kábíyèsí aláyélúwà, ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀. Kí wọ́n tó ọmọ nígi láàṣà ògùn, ó sá ògùn sámúnimúni. Àìtètè gbọ́ ológbò ló ń jìyà, tó bá gbó títí ó máa pa ìyáláyà ikú jẹ ni. Kí bàbá tó ronú kó tó sọ pé ọmọ Gbọ́láhàn oyè tọ́ sí ẹ̀. Ẹ rí i pé wọ́n ní ká tó fìyàn joyè láàrin ìlú, wọ́n tẹ̀lé rere. Yàtọ̀ sí pé ká máa sọ pé àpótí ilé kí, àpótí ilé kí rárá. Oyè tọ́ sí, ó tó yè gbé ní bàbá wa Adétọ̀nà ni wọ́n ṣe gbé oyè fún un. Kò dẹ̀ ní mú lágbára Ọlọ́run. Ṣé wá rí, ìwọ ló mọ bó ṣe jẹ́ nílé ọba, ìwọ ló mọ bó ṣe jẹ́ nílé ọba. Tó o bá fẹ́ mọ ìdílé ẹ, àbó fẹ́ mọ ìdílé ọba kejì ẹ, àbó fẹ́ mọ ìdílé ọba kẹta ẹ, má bà ilé onílé jẹ́ o, má bà ilé onílé jẹ́ o. Àwa bàsìkò yìí ń sọ fún yín, gbogbo ẹ̀yin tí a bá mọ̀ pé ọmọ Gbọ́láhàn ọmọ bíbí ìlú lè fìdí pọ̀ tẹ̀lé o.
Yes o.
Ó dẹ̀ níbi tí ọba tó ti ń bọ̀ láti jíbìjì kó tó kọ bàbá wa Adémúyẹwọ́ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Àwọn bàbá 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 ẹ̀ wọ́n ti jọba síwájú síwájú. Tó o bá fẹ́ mọ̀ tàn nípa tá à ń sọ yìí, máa bọ̀ nílé, ìwé ìtàn wà nílé, báwọn bàbá ṣe ń ṣe ó wà nílẹ̀. Tó ìwọ tó bá rí fáàtì ìwé yìí ló máa mọ nǹkan tó máa lè sọ, àti ìwọ tó lọ ń ka ìtàn akíyín. Ẹ fẹ́ kí òkìkí wa náà ó túbọ̀ máa pọ̀ sí ni. Bàbá wa Àyìndé Barrister ó kọrin kan nígbà kan. Ó ní òkìkí tí mo ní yìí ò tó Èdùmàrè, tani wá mi sí Èdùmàrè. Ọmọ Gbọ́láhàn, òkìkí tó ní yìí ò tó Èdùmàrè, báyìí wá mi sí Èdùmàrè. Ọlọ́run ti wo ọlá orúkọ tó ń jẹ́ Abdulwasiu ni.
Ọlọ́run ọba lọba tó gbé àyè káàkiri ayé.
Allahu Akbar.
Ntí bàbá àti ìyá ẹ̀ tí wọ́n ní nínú ẹ̀mí kí wọ́n tó sọ lórúkọ yìí. Ah, ohun tó lágbára ni. Torí tó bá béèrè àkọsẹ̀jayé ẹ̀, Ọlọ́run fúnra ẹ̀ ló ń gbà láàyè.
Allahu Akbar.
Ńgbà tọ́lọ́run bá ti wá ń gbàyàn láàyè, kí lọ̀tá kílẹ̀ ń ja pátá fún? Ẹ má bínú orí mọ́. Ìwọ tó bá fẹ́ fọmọ tiẹ̀ náà sóríire, gbàdúrà fún un kóun náà lè gòkè, kó lè jẹ́ nǹkan láyé. Nígbà tí ìta òsùn tó ń wà ní ìta òsùn àtijọ́ kó tó sọ di New Market, níbi tí wọ́n kọ́ ọgbà ọlọ́pàá sí yẹn, ibẹ̀ ni ilé ajé wà níta òsùn. Ẹ̀ tó bá mọ̀ ta òsùn àtijọ́, ìtọ̀tẹ́mi ń pa ìyàwó ẹ̀gbọ́n mi wà ń jókòó, àwọn bàbá mi wà ń jókòó, ó ní àwọn àbúrò mi tí mò ń mú lọ ta òsùn jọ́nà wọn wà ń jókòó bíbá yìí. Àwọn obìnrin kan máa wá látọ̀nà ọ̀nà ilẹ̀ òkè yìí, ìyá àbèjì ni wọ́n máa kọrin, wọ́n bá rán wọn ta òsùn, àwọn máa wòran wọn káàkiri. Wọ́n ní ẹni bá wáre kó yọ̀ fóníre, ṣẹ̀ṣẹ̀ yọ̀ mo bóníre yọ̀ o. Ìyá àbèjì ló ní kí gbogbo yín o, n ó sì kí gbogbo yín lọ kọ̀ọ̀kan. Lásìkò yìí, Wàsíù ló wá ní ká kí gbogbo yín. Kò ń ṣe pé torí pé gbogbo àwọn onísọkísọ tí wọ́n ń sọ káàkiri, Wàsíù pín owó fúnlé, wọ́n lè dápọ̀ mọ́mọ́ kọ́ lè ṣe, irọ́ pátápátá ni o. Irọ́ pátápátá ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò fún èèyàn kankan lówó kan pé kó lè dàrú mọ́mọ́ pọ̀ nínú ilé o. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Torí àwọn onísọkísọ à ń gbọ́ káàkiri, akọ̀dákẹ́ láti jọ́ yìí láti má fèsì ni. Ṣùgbọ́n a ti ju bọ́ǹbù ọ̀rọ̀ síta báyìí. Ó ṣí ní iwájú ilé òṣì láwà yìí. Iwájú ilé òṣì fìdípọ̀tẹ̀ láwà yìí. Fún ìwọ tó bá mọ̀ yìí pé ó dá ẹ lójú pẹ̀lú nǹkan tó ń sọ, kò bá jẹ́ ọmọ ilé máa bọ̀ nílé. Kó wá wò ó bí gbogbo nǹkan ṣe ń lọ nílé àti ní nǹkan tí o bá jẹ́ pé ọmọkùnrin ni ẹ́ táwọn bàbá ẹ̀ tó gbà á lẹ̀ nítàn, tó bá lè jọ́ ọmọ obìnrin táwọn ìyá ẹ̀ tó gbà á lẹ̀ nítàn, máa bọ̀ nílé kó wá sọ ọ́. Àṣepè fẹ́nikẹ́ni, àmàjọ láṣepẹ́ ni o. Ìwọ tó bá lè jẹ́ pé láti ìlú kan, láti ìlú kan ló gbé gbà ẹ́ pé mo máa bá tèèyàn jẹ́, mo máa sọ̀sọ́ kí sọ́pa èèyàn, ẹbí nísà òbí ó ní ẹ má bà wá jẹ́ o, ẹni rẹ kì í bẹ́ ni rẹ jẹ́. Ẹ má bà wá jẹ́ o, ẹni rẹ kì í bẹ́ ni rẹ jẹ́. Jẹ́jẹ́jẹ́ bá ti dẹ́kun àti banijẹ́, ìjọ náà lọ́lọ́wọ́ bẹ̀rẹ̀ sí bá ti jẹ́ o. Ẹ dẹ́kun kẹ́ ẹ yé bá ti Wàsíù jẹ́ o. Ẹ lè rí ti Wàsíù Àyìndé bàjẹ́ o.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.